Lọ́jọ́ Ìṣẹ́gun tí í ṣe ọjọ́ Tuesday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, èyí tí í ṣe ọjọ́ 22 oṣù keje ọdún tá a wà yìí, the 22nd of July 2025, ìní ọkùnrin tó lówó jù ní gbogbo orílẹ̀-èdè Nàìjíríà àti ilẹ̀ adúláwọ̀, Alhaji Aliko Dangote, ìní ó ṣe ìpàdé ìkọ̀kọ̀ pẹ̀lú olórí oko káfàtà lórílẹ̀-èdè yìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tó sì jẹ́ pé ọlọ́kanjọ̀kan ọ̀rọ̀ ìní àwọn méjèèjì iná màjọ sọ lórí epo rọ̀bì àti orílẹ̀-èdè Nàìjíríà. Bó tilẹ̀ jẹ́ pé ní nǹkan bíi ìrọ̀lẹ́ ọjọ́ Ìṣẹ́gun Tuesday, yún bí aago 7 ní Dangote wọlé, tó sì jẹ́ pé ìpàdé ọlọ́gbọ̀n ìṣẹ́jú, 30 minutes meeting, eléyìí tí wọ́n ṣe ní àtìlẹ̀kùnmọ́rí ṣe, closed door meeting, ó ní wọ́n ṣe. Ṣùgbọ́n lásìkò tí Dangote tó jáde kúrò lọ́dọ̀ Tinubu tó ń padà lọ, ìní àwọn oníròyìn tí àwọn máa ń wà ní ilé ààrẹ ní gbogbo ìgbà iná màá lọ bá pé, "Ránkà dídé sá o, kí ni ẹ rí sí ìpàdé tí ẹ bá Tinubu ṣe? Kí sì ni Tinubu bá yín sọ? Kí lẹ́jọ́ sọ?" Ṣùgbọ́n tí Dangote tí kò dá àwọn oníròyìn lóhùn, tí ò bẹ́nikẹ́ni sọ̀rọ̀, iléeṣẹ́ ààrẹ fúnra wọn náà, àwọn náà sì fi àtẹ̀jáde síta láti ṣàlàyé ìdí tí Dangote tó fi ṣàbẹ̀wò sí Tinubu àti ohun tí wọ́n jọ sọ. Ṣùgbọ́n ṣá o, tẹlifíṣàn Yorùbá Tòótọ́ ti gbọ́ àṣírí ìdí tí Tinubu fi ṣe ìpàdé pẹ̀lú Dangote. A gbọ́ pé kò í ṣe nítorí ọ̀rọ̀ òṣèlú o, nítorí ọ̀rọ̀ epo rọ̀bì tí Dangote ti dáwọ́lé báyìí ni o. Ṣe nínú ọdún bíi 2 sẹ́yìn ní Dangote ló ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ilé ìfọpo ẹ̀ tó wà ní ìlú Ìdàṣọ̀ ní Ìbẹ̀jú Lẹ́kì ní ìpínlẹ̀ Èkó. Ilé ìfọpo ẹ̀ náà ló sì ń ta epo jù lórílẹ̀‐èdè Nàìjíríà lásìkò yìí. Eléyìí gan la gbọ́ pé Tinubu bá Dangote ṣèpàdé sí, nítorí pé Dangote fẹ́ bẹ̀rẹ̀ ètò kan, ètò ṣeéṣe kó já owó epo wálẹ̀ nínú oṣù kẹjọ ọdún yìí, ìyẹn ọlọ́jọ́ 25, ọlọ́jọ́ 15 oṣù kẹjọ ọdún yìí, the 15th of August 2025, níbi tí Dangote ti kéde wípé láti àsìkò náà lọ, òun yóò lọ máa ta epo tààrà fún gbogbo àwọn tó bá fẹ́ rà ńlá àti alátàtútà, ìyẹn wholesale and retail. Òní tẹ́lẹ̀, ẹ rántí pé béèyàn bá fẹ́ ra epo, àwọn tó ń wa mọ́tò tanker tó ń pè ní tanker driver ìlà àwọn tó ń ta epo lọ máa ń rán lépo láti gbé e wá. Ṣùgbọ́n ní báyìí, Dangote ní òun fúnra òun lòun yóò lọ máa já fún gbogbo àwọn tó bá fẹ́ repo, èyí tí ò ní jẹ́ kí àwọn oní epo tanker kí wọ́n rí iṣẹ́ ṣe mọ́, tó sì tún jẹ́ pé eléyìí yóò jẹ́ kí owó epo wálẹ̀, nítorí pé ọ̀fẹ́ ni Dangote lọ máa já epo fún wọn. Eléyìí yóò sì yọ owó kúrò nínú owó táwọn elépo ń san. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ wọ́n pé eléyìí ni Tinubu ló pe Dangote sí láti béèrè bí yóò ṣe ṣe àti ìfọwọ́sowọ́pọ̀ tí ìjọba tiẹ̀ tó lè ṣe fún un. Bẹ́ẹ̀ la gbọ́ pé òun àti Dangote wọ́n tún jọ sọ̀rọ̀ lórí àwọn ilé ìfọpo Nàìjíríà, lórí ọ̀rọ̀ tí Dangote sọ lọ́jọ́ 11 oṣù keje tá a wà yìí, 11th of July 2025, níbi tó ti sọ wípé àwọn ilé ìfọpo Nàìjíríà mẹ́tẹ̀ẹ̀ta, ìyẹn ti ìlú Kaduna, ìlú Delta ní ìlú Warri ní ìpínlẹ̀ Delta àti ìlú Port Harcourt ní ìpínlẹ̀ Rivers, kò lè ṣiṣẹ́ mọ́ láíláí, nítorí pé ó ti pẹ́, ó ti gbó, ó sì ti kọjá nǹkan tí wọ́n ń lò lásìkò yìí.